Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ́yà Èkó. Mo tẹ̀ lọ sí orí Google ní, so mo wá rí ọ̀rọ̀ kan tó máa ń sọ ní Nàìjíríà pé ọmọ bẹ̀rẹ̀ òṣì bẹ̀rẹ̀. Mo rí ní orí Google. So èèyàn kan jáná níwájú mi ní ó ń gun motorcycle ni mo ṣe stop there. Ah, tòótọ́ ni, ọmọ bẹ̀rẹ̀ òṣì bẹ̀rẹ̀ ni. But ìgbà míì ọmọ bẹ̀rẹ̀ òṣì bẹ̀rẹ̀ o, if you can afford them o. Some people are stinking rich. Wọ́n lè be 100, but irú wọn, most of them, wọ́n ń bímọ ju mẹ́ta, mẹ́rin lọ, márùn-ún, mẹ́fà. Ṣe rí àwọn tó ń sọ ọmọ bẹ̀rẹ̀ òṣì bẹ̀rẹ̀ fún ni pé when you cannot afford all these kids, why are you having them? Because some people won't believe pé there's something called generation wealth. It is possible to leave wealth to your children, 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 children. It's possible to leave wealth to them. Ìyẹn ni pé èèyàn ní owó. Kì í ṣe owó tó yẹ pé you die today, people will be fighting over that small money tó fi sílẹ̀. That's not enough money. Ẹni tó bímọ 14 sí tó kọ́lé méjì, ọmọ bẹ̀rẹ̀ òṣì bẹ̀rẹ̀ nìyẹn now. But when you die, those 40 kids will be fighting over two houses. But if you have 40 houses and you have 40 children, gbogbo wọn á mú kọ̀ọ̀kan. Ìyẹn ò ń ṣe ọmọ bẹ̀rẹ̀ òṣì bẹ̀rẹ̀. But a lot of people in Nigeria, wọn ò ní owó. Wọ́n máa ń rò pé àwọn ní owó ni. Kọ́ wá sí abroad, kọ́ mọ nǹkan tó ń jẹ́ owó. Àpèkánukò owó, owó tó yẹ kó máa filẹ̀ fún ìran kẹfà wọn, ìyẹn ló ń pè ní owó. Kì í ṣe owó tán ní Nàìjíríà. Some people will spend all that money before even they die. They will spend everything. Wọn ò ní fi kọ́bọ̀ lẹ̀ fọ́mọ, but they will live large when they are alive, because nǹkan kékeré ló máa ń jọ akúṣẹ̀ wa lójú nígbà míì. Some people, they come from nothing. Tó bá mú wọn débì kan, wọ́n á ní, "Ah, ẹ wo ilẹ̀, wo ẹnu ọkọ́." But they have never seen that kind of riches before, because they are born into maybe a poor family, a struggling family. I'm not putting anybody down. I'm just talking about iye tápá wa bá ká ní ká bí. Bí ọmọ tó yẹ pé apá ẹ̀ka, kì í ṣe pé mo máa kanra láti fún wọn lówó oúnjẹ, kì í ṣe pé mo máa kanra láti sanwó school wọn, because some people, wọn láwọn lówó náà, ọmọ wọn ò lè lọ bá wọn fowó school, inú máa bí wọn ní. Ẹlòmíì máa yèpè ní, ó máa ṣépè fọmọ ẹ̀. Ẹ lọ bá ìyá yín, lẹlòmíì máa sọ fún wọn. Ọmọ bẹ̀rẹ̀ òṣì bẹ̀rẹ̀ nìyẹn. But àwọn ọmọ tó yẹ pé ó bí wọn, ó ti sanwó school wọn ahead of time, ó ti fi owó lẹ̀ fún wọn in case anything bá happen sí ẹ. You set your wife up. Kì í ṣe ẹlòmíì tó yẹ pé ọkọ máa kú sìn, àwọn ẹbí máa gbógun di dìde, wọ́n máa lé wọn kúrò nílé. But those people náà, wọ́n láti fight for right wọn. Nobody has the right to send you out of your husband's house. Torí ẹ̀, ká mú brain wa dání tá a bá lọ́kọ. Let them do things in your name for you while they are still here. Ẹlòmíì tẹ́ bá délé wọn báyìí, they have everything. They have drivers, they have maids, they have cleaners, they have everything. They live good. Táwọn yẹn bá bímọ, irú wọn, wọn tiẹ̀ ń bímọ púpọ̀, á kàn rí ọmọ bíi mẹ́ta lórí table. Kì í ṣe rí ẹlòmíì, kí ló ń jẹ́ table? Olúkàkú máa gbọ́ oúnjẹ sórí ẹsẹ̀ ni ló máa jẹ́. And you think that's life? That's not life, because they don't know better. They don't know better. Ẹlòmíì gbà tó bímọ, aṣọ ẹ̀ ló fi ṣe nappy fọmọ ẹ̀, aṣọ tó ń wọ̀ ló gé sí kéékèèké. Á dẹ̀ máa sọ níta ọkọ òun lówó. BS ọkọ ò ní dò, mi ìfẹ́ sọ bad word yẹn, kò ní dò, because ojú ẹ kò rọ́ lárí. Irú ilẹ̀ máa dé ibì kan tẹ máa ní ọlá rèé, because wọ́n fún ẹ ní yàrá kan tó lè forí ara ẹ pamọ́ sí, because ibi tó ti ń bọ̀, bóyá ẹni mẹ́jọ ló ń sùn yàrá kan. So uplift standard ẹ náà nìyẹn.
But ọmọ bẹ̀rẹ̀ òṣì bẹ̀rẹ̀ nígbà míì. Àwọn ọmọ mi ó sì ń ṣépè fún bàbá wọn dòní pé kí ló mú àwọn wá ṣe láyé ìgbà tó mọ̀ pé àwọn ò lè tọ́jú àwọn. Ọmọ mi sì ń ṣépè fún ìyá ẹ̀ dòní pé kí ló bí àwọn fún. I'm not talking about grown up. What about little kids that the dad abandoned, the mom abandoned? Wọn ò ṣe anything fún wọn. I saw this man on TikTok. Ó ní òun máa ń pa àwọn ọmọ òun ọkùnrin ni, pé tó bá ti fẹ́ yàwó, tí yàwó bá ti pé ọdún 4 ní ọ̀dẹ̀ wọn, kó tó fẹ́ lómi. Mo wo man yẹn pé, and you are, òun sọ̀rọ̀ bí ẹni tí ò ní làákàyè. Tí obìnrin bá ti pẹ́ lọ́dún 4 kó tó fẹ́ lómi, does he even have, is he equipped to even take care of all these wives tó ń fẹ́? Ó béèrè lọ́wọ́ ọmọ ẹ, ṣó lè tọ́jú gbogbo àwọn ọmọdé yìí? Àwọn bàbá mi, ìyá mi ló bá yá àwọn ọmọ wọn jẹ́, because ẹlòmíì wọn ní like ìyàwó wọn á ní kọ́ ọmọ àwọn lọ fẹ́ ìyàwó mi. Ẹ ti gbàgbé pé you creating more problem for your child, you creating more problem for him. Obìnrin míì náà, ìyá ẹ̀ kàn tí sọ́dọ̀ ọkùnrin torí wọ́n ti mọ̀ pé bóyá yẹn ní change díẹ̀ lọ́wọ́, because ìgbà tó ń fẹ́, ó náwó yàfùyàfù fún yín. Tẹ́ bá wọlé tán, òun náà tún join ní àwọn tẹ́bi ń pa nínú ilé yẹn. Ọmọ bẹ̀rẹ̀ òṣì bẹ̀rẹ̀ nígbà míì o. A ní láti fi ọgbọ́n orí bí ọmọ. Ká má gbàgbé pé àwọn ọmọ yẹn máa lọ sí college. Ẹlòmíì, high school nìkan ló máa train àwọn ọmọdé, á lóun ti ṣe tóun lè ṣe. And you want those kids to be bóyá by luck or hard work àwọn ọmọ yẹn ń gbà míì, torí àwọn ọmọ míì wọ́n máa ti kúrò lé, they will struggle and struggle and make it. Some, they will not make it. Ṣé irú life tá a fẹ́ nìyẹn fáwọn ọmọ wa tàbí? I've been to houses nílùú tó yẹ pé they are thinking rich. Àwọn mìíràn àti ẹ̀ láwọn òbí mọ̀, máa wò pé ẹ̀ bímọ pẹ̀lú owó tẹ ní tẹ bá kú ńkọ́, but that's their choice. Wọ́n láwọn ní nieces, àwọn ní nephews, àwọn ní family members, which is okay. Àwọn lọ ṣiṣẹ́ owó wọn, tó bá wù wọ́n lọ́lé fún lówó yẹn. But kí ló fẹ́ filẹ̀ fọmọ ẹ̀ kó kọ́ máa béèrè lọ́wọ́ ẹ̀? And sometimes, kì í ṣe pé riches ni mo mean pé o kọ́ o fún wọn lówó. What about education, which is very, very important? Education ó máa ń open chances for people. You'll be able to look for a good job. You'll be able to think with education sometimes, not everybody, because education gbà mí, ẹlòmíì kàn lọ sí school ní wọn ní làákàyè, sorry to say. But Ọlọ́run máa mú gbogbo wa bímọ tí apá ẹ lè kà, ọmọ tó lè tọ́jú, tó yẹ pé kì í ṣe pé wọ́n máa sọ pé àwọn fẹ́ jẹun tí inú máa máa bí ẹ. Àwọn ọmọ míì, wọn ò tiẹ̀ lo vitamins rí láyé wọn. Ṣé wọ́n tiẹ̀ sì jẹun? Ká tó sọ pé wọ́n fẹ́ bàbá wọn fẹ́ ra vitamins fún wọn. Ṣé wọ́n mú wọn lọ sọ́dọ̀ doctor rí pé kó ṣe physical check up fún wọn rí? So ó yẹ ká máa béèrè gbogbo yẹn lọ́wọ́ ara wa. Bímọ tápẹ́ lè kà, Ọlọ́run ò ní mú gbogbo wa, a dẹ̀ ní bọ́ ọjọ́ lọ́jọ́ lọ, kò dẹ̀ ní fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa náà. Peace out, ire o.